Ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ogun kò lè yìn ọ́, ogun kò lè gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ogun kò lè yìn ọ́, ogun kò lè gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Láyé ti fẹ́ fún wa kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóye. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi wó, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni yóò máa yìn ọ́ Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi Sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Níwájú rẹ̀
Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀.
Àánú mo rí gbà.
Títí láyé mi ó máa yìn ọ́ o Jésù.
Ọlọ́run mi.
Olúwa, Olúwa dára.
Rẹpẹtẹ. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Bàbá àgbà o.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Ológo jùlọ.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Mímọ́ mímọ́.
Èmi yóò máa yìn ọ́.
Ọlọ́run ìyanu.
Èmi yóò máa yìn ọ́.
Àtóbi jùlọ.
Títí láéláé.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Ọlọ́run bàbá àgbà.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Àtóbi jù ológo jùlọ.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Mímọ́ mímọ́.
Èmi yóò máa yìn ọ́.
Oníṣẹ́ ìyanu.
Èmi yóò máa yìn ọ́.
Ẹlẹ́rù níyìn.
Èmi yóò máa yìn ọ́.
Ọba àwọn ọba. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Ẹlẹ́rù níyìn. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun,
Èmi balẹ̀ jẹ́ òwà wá.
ó ṣeun, ó ṣe
Èmi olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Èmi balẹ̀ jẹ́ òwà wá.
Ó ṣé Jésù, ó ṣé.
Èmi olùgbàlà.
Ó ṣeun o. Ó ṣeun o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Nítorí pé títóbi ní ọ́, nítorí pé gbígbéga ní ọ́, nítorí pé wọ́n ń ṣe ohun lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo yìn ọ́ lógo. Mo dá gbogbo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, nítorí pé wọ́n ṣe ohun lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi. Ìwọ ṣe ohun ńlá, ohun ayọ̀ tuntun nínú gbogbo nínú ayé mi. Mo sọ wípé o ṣé, Olúwa o ṣé, Ọlọ́run ayé o ṣé, Jésù Kristi, mo sọ wípé o ṣé. Èmi mọ rírì títóbi rẹ nínú ayé mi, Ọlọ́run ọba àrà, ọba ìyanu, ológo tó ju gbogbo ògo. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo júbà rẹ. Àní mo sọ wípé o ṣé o, wọ Ọlọ́run ọba lágbára gíga jùlọ, fún àwọn ohun rere ayọ̀, àwọn ohun rere ayọ̀ tó lógo jùlọ ètò ń ṣe nígbà gbogbo nínú ayé mi, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ rẹ nínú ayé mi, fún gbogbo ọ̀nà tó gbà ń ṣe mí lógo, tó gbà dábàá. Ìbà rẹ ni mo ṣe bàbá, ìbà rẹ ni mo ṣe ọmọ. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run àbáyanu. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Ruth orí kejì yẹn, ó gbé orí ẹsẹ̀ ìkẹrin, 17 dé 20, ibẹ̀ la wà. So a ti kó lórí ẹsẹ̀ 17 àti 18, orí 19 àti 20, ibẹ̀ ni a dé. Ṣùgbọ́n a kà ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin papọ̀ olùpàmọ̀ tẹ̀síwájú. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó pèsè ọkà ní oko
Bẹ́ẹ̀ ni ó pèsè ọkà ní oko Títí ó fi di àṣálẹ́.
títí ó fi di àṣálẹ́. Ó sì gún èyí tí ó kó jọ.
Ó sì gún èyí tí ó kó
Ó sì tó bí òṣùwọ̀n éfà ọkà
Ó sì tó bí òṣùwọ̀n éfà ọkà Bárìlì kan.
bárìlì kan. Ó sì gbé, ó sì lọ sí ìlú.
Ó sì gbé, Ó sì lọ sí ìlú.
Ìyá ọkọ rẹ̀ sì rí èsè tí ó pa.
Ìyá ọkọ rẹ̀ sì rí èsì tí ó pa.
Òun sì mú jáde nínú èyí tí ó kù lẹ́yìn
Òun sì mú jáde nínú èyí tí ó kù lẹ́yìn
tí ó kù lẹ́yìn tí yó, ó sì fi fún un.
Tí ó kù lẹ́yìn tí yóò sì fi fún un.
Ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé,
Ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé,
níbo ni ìwọ gbé pèsè ní òní?
Níbo ni ìwọ sì pèsè ní òní?
Níbo ni ìwọ sì ṣiṣẹ́?
Níbo ni ìwọ sì ṣiṣẹ́?
Ìbùkún ni fún ẹni tí ó fiyè sí ọ.
Ìbùkún ni fún ẹni tí ó fiyè sí ọ.
Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́ fún ìyá ọkọ rẹ̀.
Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́ fún ìyá ọkọ rẹ̀.
Ó sì wí pé, Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀
Ó sì wí pé, Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ Ní òní.
ní òní. Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé,
Naomi sì wí fún aya rẹ̀,
ìbùkún ni fún un láti ọ̀dọ̀ Olúwa wá,
ìbùkún ni fún láti ọ̀dọ̀ Olúwa wá,
ẹni tí kò dẹ́kun oore rẹ̀ láti ṣe
ẹni tí kò dẹ́kun rẹ̀ láti ṣe
fún àwọn alààyè àti fún àwọn òkú.
fún àwọn alààyè àti fún àwọn òkú.
Naomi sì wí fún un pé,
Naomi sì wí fún un pé,
ọkùnrin náà súnmọ́ wa, ìbátan tí ó súnmọ́ wa ni.
ọkùnrin náà súnmọ́ wa, Ìbátan tí ó súnmọ́ wa ni.
Amen. Ní ìjẹta, kó tó pé àwọn onóyìn lọ lánàá, a rí wípé ohun tí a bá pàdé nínú àwọn ẹsẹ̀ 17 àti 18, òun náà ni wípé number one, ká má ṣe jẹ́ ọ̀lẹ. Number two, òun náà ni wípé kí ni, ká má ṣe jẹ́ ẹni tó jẹ́ wípé yóò mọ̀ sọ wípé kí ni, bámbá mo yó, kò sí kan tó fẹ́ kàn mí pẹ̀lú ọmọ ẹnìkejì yẹn, mi ò fẹ́ mọ̀ pé ebi ń pọ̀ ọmọ ẹnìkan. Ètò tún dàbí rẹ̀ náà ni wípé kí ni, lóòótọ́ a lè lọ síbi kan àbí kí a wà níbi kan kí fún ìrànlọ́wọ́ àbí fún ohun mìíràn, kí wọ́n wá fi àyè gbà wá, kí wọ́n wá kẹ́ wa nímú, kí wọ́n kẹ́ wa lẹ́sẹ̀, kí wọ́n kẹ́ wa ní gbogbo ọ̀nà. Ká wá tìtorí ẹ̀ ká wá sọ wípé kí ni, a mọ̀ lo agbára wa àbí ipá wa bí ọba ti wù wá. No, ẹ jẹ́ ká mọ̀ ṣe ohun gbogbo lọ́nà tó gbà fi ògo àti ìyìn fún tani o, Ọlọ́run. Yóò dára fún yín. So ètò tó ń dàbí rẹ̀, ohun tó a tún bá pàdé níbẹ̀ náà ni wípé kí ni, ẹ jẹ́ ká rí wípé lábẹ́ àkóso bó ti wù káwọn èèyàn máa kẹ́ wa sí, káwọn èèyàn máa kẹ́ wa tó, káwọn èèyàn máa bọlá fún wa tó, káwọn èèyàn fàyè gbà wá tó, káwọn èèyàn máa dá wa láre tó, ẹ jẹ́ ká rí pé à ń ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀. Ẹ má jẹ́ ká mọ ríra wa gẹ́gẹ́ bí ẹni tó ti san ju Àwọn mìíràn lọ. So ìtò tún dàbí rẹ̀ ni wípé kí ni, ẹ jẹ́ ká mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, nínú ṣọ̀kan àti nínú ìrẹ́pọ̀. A sì rí i pé nípa ṣíṣe léyìí, Ọlọ́run ṣetán láti mọ gbé wa ga sí i lójoojúmọ́, láti mọ bùkún wa sí i lójoojúmọ́, láti mọ ṣe wá ní ògo tuntun èyí tó tayọ ju tìta náà lọ ní ojoojúmọ́. Nígbà tá a bá tán tẹ̀síwájú nínú ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, àṣẹ àti ìlànà Ọlọ́run, pàápàá jùlọ fún ògo àti ìlógo Ọlọ́run, tí a mọ̀ kan tí ó ṣẹlẹ̀, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé kí ni, dípò kó jẹ́ wípé ojúmọ́ kọ̀ọ̀kan ògo tuntun tó tún tayọ ni yóò mọ̀ fún wa yẹn, kò ní ṣe bá mọ́, yóò wá ṣe ní bẹ́ẹ̀ ṣe pé yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wípé wákàtí 12 síra wọn ni yóò mọ̀ ṣe ògo tuntun. Tó bá tún rí pé àtún tẹ̀síwájú, àtún gbilẹ̀ sí nínú tún tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, á rí pé kí ni yóò tún ṣẹlẹ̀ sí, yóò tún wá sọ di wípé kí ni, dípò wákàtí 12 yóò sọ di, ẹ jẹ́ kí n wò, wákàtí 6 síra wọn. Títí bá a bá ṣe ń tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀ láti mọ bá a rìn sí, bẹ́ẹ̀ náà ni yóò sì mọ dín aago yẹn kù. Nígbà tí àwọn yóò bá di wípé wákàtí 1 síra wọn, lọ́kàn mọ́ rí wípé ìyanu ayọ̀, ìyanu ológo jùlọ òun wọnú ayé rẹ̀. Nítorí pé bí ọba ṣe ń rìn pẹ̀lú Ọlọ́run déédéé sí, bẹ́ẹ̀ náà Ọlọ́run ó sì mọ dábìrì ayọ̀ nínú ayé rẹ̀ láti mọ fi títóbi àjùlọ rẹ̀ hàn. Ètò tó wá dàbí rẹ̀ ta tó ń rí dìmú náà ni wípé kí ni, Ọlọ́run mọ́ pàṣẹ fún gbogbo ènìyàn láti mọ ràn yàn lọ́wọ́ àti láti má ṣe yọ̀yàn lẹ́nu àti láti má ṣe ní ènìyàn lára. Amen. Àtẹ̀síwájú nínú ẹsẹ̀ 19 yẹn dé 20 yẹn. Nínú ẹsẹ̀ 19, àrípọ̀ sọ wípé ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé, níbo ni ìwọ gbé pèsè ní òní? Níbo ni ìwọ sì ṣiṣẹ́? Ìbùkún ni fún ẹni tí ó fiyè sí ọ. Ẹ gbọ́ dáadáa o. Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́ fún un. Ìyá ọkọ rẹ̀ ó sì wí pé Bóásì fún ìyá ọkọ rẹ̀, ó sì wí pé Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ní òní. Ẹ gbọ́, nígbà tí akọ rẹ̀ rí gbogbo kínní ẹ, gẹ́gẹ́ bí ẹ ṣe rí pé níjẹta akọ wípé gbogbo tó mú bọ̀ àti oúnjẹ tó jẹ kù, gbogbo ẹ̀ ló kó wá fún ìyá ọkọ rẹ̀ láti jẹ́ pé kí àkọ́kọ́ lè mọ̀ pé wọ́n tọ́jú òun dáadáa níbẹ̀. So lẹ́yìn ìgbà tí wọ́n tọ́jú rẹ̀ dáadáa, yàtọ̀ sí tó tún rí nǹkan kó wálé. So nígbà tó ìyá ọkọ rẹ̀ rí, kò fi nǹkan kan pamọ́ fún ìyá ọkọ rẹ̀, tàṣù pé kọ̀tọ̀ sáwa ní láti máa jẹ́ni tó ń fi nǹkan pamọ́. Náà lẹ́yìn ìgbà tí ìyá ọkọ rẹ̀ wá rí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ níjẹta, mo sọ fún wa pé táyé pé ẹlòmíì ni yóò fẹ́ lè lu ìyàwó ọmọ rẹ̀ pa, táyé pé ẹlòmíì ni yóò fẹ́ lè lu ọmọdọ̀ rẹ̀ pa, tó bá jẹ́ pé ẹlòmíì ni yóò fẹ́ lè lu àbúrò rẹ̀ pa, àbí yóò fẹ́ lè lu ọmọ rẹ̀ pa, wípé kí ni, nígbà tó jẹun tó yó tán, ọ̀wá ń gbé àjẹkù wálé àfihàn mi, kí ló fẹ́ sọ fún mi? Ṣé òun pọ́n mi lójú ni àbí òun fi mí sí ẹyẹ? Ìtí kò sì rí bẹ́ẹ̀. So Naomi ó farabalẹ̀ láti wò ó àti láti rí i wípé ah, ọmọ yìí ó ṣe kí ni, ọlọ ọbọ rẹ̀, ó sì tún mú nǹkan bọ̀ lọ́pọ̀lọpọ̀, ọwọ́ á wò. So èyí tí Naomi, tí Ruth mú wá fún ìyá ọkọ rẹ̀ ní oúnjẹ àjẹkù yẹn, láti fi sọ fún ìyá ọkọ rẹ̀ wípé wọ́n tọ́jú òun dáadáa lọ, òun bó oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tí Naomi ń sìn yẹn, òun bá pàdé. So àjẹyó àjẹsẹ́kù lòun jẹ, ẹ̀rí dájú òun náà ni. Abálájọ tó lórí yẹn fi kọ lórin, ṣùgbọ́n àwọn kan mọ́ mu ní orin èbú, mo sì mọ̀ pé kì í so orin èbú. Ọ̀run gbọ́, ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún dì í lọ́lé. Yẹ pé tó bá rí oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run, ó jẹ àjẹyó, ó tún ṣe kí ni o, ó tún dì í lọ́lé. Tọ́lọ̀ bá bùkún ayé mi, tọ́lọ̀ bá gbé mi ga, màá pè yín, ẹ wá síbi àsè mi, ẹ jẹ, ẹ yó, ẹ tún ṣe kí ni, ẹ tún dì lọlé. Ìyẹn ní pé nínú ibi òde mi àbí níbi àsè kan tí mo bá ṣe, kò ní sí wípé kí ni èrò jẹjẹ. Ìwọ tó bá sọ wípé òòrò jẹjẹ, ọ̀ wá síbi òde mi ni. Tọ́lọ̀ bá gbé yẹn ga, á rí i pé gbogbo nǹkan tí ọba mọ̀ ṣe, ànító àníṣẹ́kù ni mo ṣe kí ni o, ni mo wà níbẹ̀. So ìyá ọkọ rẹ̀ rí wípé lóòótọ́ àti lódodo ibi tọ́ lọ, oore ọ̀fẹ́ kò wú. Wá rí i pé èmi àti ẹ̀yin à ń sọ fún wa pé ẹ má sì jẹ́ ká jẹni tí mo ń tètè sọ̀rọ̀ òdì sí ènìyàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dáradára. Ìnira tún ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ 19, ìyá ọkọ rẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ gbé. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wípé yíyọ̀ nípa ohun tó ṣe, nípa ohun tó rí mú bọ̀. Lẹ́yìn rẹ̀ ó wá ṣe kí ni, ó súre fún ẹni tó ní oko níbi tí Ruth ti lọ ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tó béèrè wípé ah, oko bo àbí níbo ló ti lọ ṣiṣẹ́ tó fi rí adúrú nǹkan báyìí kó bọ̀ wálé, kó tó di pé Ruth ọ̀dà lò, ó wá kọ́kọ́ súre fún ẹni tó ní ibi tí ó ti lọ ṣiṣẹ́. Amen.
Ìmọ̀ bóyá ní tí mo sọ yẹ wa. Ìyá kọ́ béèrè wípé níbo ló ti lọ ṣiṣẹ́ tó fi rí adúrú nǹkan báyìí kó wálé, rí adúrú oúnjẹ báyìí kó wálé. Lẹ́yìn ìgbà tó wá béèrè tán, kò tí ì jẹ́ kó dá lóhùn, ó wá bẹ̀rẹ̀ sí ní súre fún ẹni náà. Ìyẹn ni pé kò mẹ́ni tí ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ ń béèrè ya Ruth ni ó ṣẹ̀ṣẹ̀ sọ fún pé ẹni báyìí ni, ṣùgbọ́n láì tí ì mẹ́ni tí ń ṣe, ọwọ́ wípé ó rí orí ọ̀fẹ́ àtọ́jú rẹ̀ lọ́dọ̀ tọ̀hún, tọ́tọ̀ sì fún ní gbogbo adúrú nǹkan tó tó yìí, láì jẹ́ wípé ó ní àdéhùn tí wọ́n jọ ṣe papọ̀ wípé ó ṣe báyìí lọ́dọ̀, ó ṣe báyìí fún mi o, ń sì fún ọ ní nǹkan báyìí. Ah, kì í ṣe gbogbo ẹ̀ ló lè ṣe kí ni o, ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ruth, Naomi bẹ̀rẹ̀ sí súre fún òótọ́ náà already. Ohun tó lọ fẹ́ kí a kọ́kọ́ dìmú láàrin yẹn, òun ni wípé kí ni, tó o bá ń ṣoore fún gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo fún gbogbo ènìyàn, ó ṣẹ̀ṣẹ̀ nídìí wípé kí ni, kí àwọn tó ṣoore fún kí wọ́n mọ̀ kó tó gba èrè lẹ́nu wọn. Àwọn tó ṣoore fún báwọn ọ̀bá mọ̀, ó rí wípé kí ni, àwọn tí wọ́n rí oore tó ṣe fún àwọn ènìyàn, ó rí pé wọ́n súre fún ọ. Ìdí ni wípé kí ni, nígbà tí wọ́n bá rí àwọn ènìyàn tí wọ́n rí wípé ah, ẹni yìí ẹnìkan ló ṣàṣe kankan báyìí fún, so inú wọn ó dùn wípé ah, ẹnìkan ló sì ṣe lágbájá lóore tó tó yìí. Nítorí wọ́n ti tí wọ́n á jẹ́ ni tí wọ́n ti mọ̀ ní wọ́n ti mọ̀ pé eléyìí condition tó wà yìí kò lè ní nǹkan báyìí, ọ̀wá ni. Inú àwọn tí wọ́n rí inú ọmọdé wípé ah, ẹnìkan ló sì rẹ fẹ́nìkan fún eléyìí. So ẹni tó rí tó àwọn tí wọ́n sọ báyìí, kéde bí wọ́n ti sọ báyìí yẹn, wọ́n ti ń súre fún ìwọ tó súre fún tọ̀. Amen. Ìtọ́ túmọ̀ sí wípé nígbà tó bá ṣe dáadáa fún àwọn mìíràn, Ọlọ́run fúnra ara rẹ̀ ó ń ṣe kí ni? Ń ṣe dáadáa sí ọ, ó sì ń súre fún ayé rẹ̀. Níwọ̀n bá tó bá ti ń ṣe dáadáa sí àwọn mìíràn, tó ń ṣeré fún àwọn mìíràn, ó rí wípé kí ni, inú àwọn ènìyàn dùn. Bí inú àwọn èèyàn ṣe dùn àti àwọn tí wọ́n ń rí nǹkan tó ṣe lára wọn, yálà wọ́n wọ̀n wọ́n, bí inú wọn ṣe ń dùn yẹn, ire ni wọ́n ṣe kí ni o, ni wọ́n ń sú sínú ayé rẹ̀. Ló fi jẹ́ pé èmi àti ẹ, Ọlọ́run fi ń pè wá níjà ní ojoojúmọ́ pé ká jẹ́ni tí ó ṣoore nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìwà mímọ́, nínú ìkọ́ni àtitọ́ni àti ìdarí rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wu òun Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí òun ṣe máa ń fi inú dídùn àti ayọ̀ àtaráyá ṣoore fún wa, láì gbé wa sínú condition kankan, láì gbé wa sínú ẹ ẹ ẹ ẹ bóyá ti pè, láì gbé ẹ láì tì wá sí nǹkan kan wípé tí ó tọ́ bá ṣe lè fún mi, èmi ò ṣe lè fún ọ. Yẹn pé láì fi òfin kan lélẹ̀ àbí láì gbé gbèdéke lé ohun tí ń ṣe fún wa. Bẹ́ẹ̀ náà ni àwa náà a gbọ́dọ̀ dọ́ni tó ń ṣoore fún àwọn mìíràn láì retí àti gbà lọ́dọ̀ wọn, láì sí wípé kí ni ṣe fún mi, ṣe fún ọ ní kí ni o, ọ̀pọ̀lọ̀ ń ké lódò níbẹ̀. So tó bá ti lè ṣe ọ, tó bá ti lè ṣoore báyìí fún gbogbo ènìyàn láti mọ múnú oore wà lóṣù, ẹ jẹ́ ká là oore láti mọ múnú àwọn mìíràn dùn, oore láti mọ mú ọkàn àwọn mìíràn balẹ̀, oore láti mọ mú kí àlàáfíà kó wà ní ayé àwọn mìíràn. Kì í ṣe oore láti mọ ṣe kí ni, láti mọ fi dá àwọn mìíràn lóró. Kì í ṣoore láti mọ fi pọ́n àwọn kan lójú. So táyé pé oore láti mọ fi dá àwọn kan lóró, àbí láti mọ fi pọ́n àwọn kan lójú, àbí láti mọ fi fi ara ẹ̀ hàn wípé ìwọ ló tó báyìí, ìwọ ló lè ṣe báyìí, báyìí pé kí ni, kò ní èrè kankan lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ gbà ó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé láti mọ fi múnú àwọn mìíràn dùn, àbí láti mọ fi mú ayọ̀ kún àwọn mìíràn, láti mọ fi mú kí àwọn mìíràn kí wọ́n gbàgbé ìbànújẹ́ àti kóró wọn, gbọ́ mi, kò sí àní-àní tàbí ṣùgbọ́n bí àwọn èèyàn ò súre fún ọwọ́ wípé inú wọn dùn lásán, ayọ̀ wọn kún, mo fẹ́ sọ fún ọ wípé kí ni, o ti gba ire látọ̀dọ̀ Ọlọ́run. So fún ìdí èyí, èmi àti ẹ, Ọlọ́run gbé wa ṣàkíyèsí ká jẹ́ ẹni tí ó ń ṣe kí ni, tó ń ṣohun rere, tó ń ṣoore fún àwọn mìíràn, láì mú ẹ ẹ ẹ láì gbé òfin lé, láì retí àti gbà padà. Ní wọ́n bá tọ́lọ́ bá ti fún ọ ní okun àti agbára, Ọlọ́run bá ti fún ọ ní àǹfààní láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn mìíràn, ṣé kí ni, ṣe abálájọ tó fi sọ wípé kí ni, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ràn lọ́wọ́, òun náà ní kí ni o, ẹnì kejì rẹ, tọ́jú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ ní gbogbo gbà, o lè sọ pé èmi ò lówó lọ́wọ́ tí mo fẹ́ fi rán mẹ́ni kejì lọ́wọ́. Tó bá lówó lọ́wọ́ tó fẹ́ fi rán mẹ́ni kejì lọ́wọ́, ìmọ̀ràn, o lè ní ìmọ̀ràn láti fi ràn lọ́wọ́. Ó ṣe kó jẹ́ wípé kí ni, ẹni tí wọ́n sọ pé wọ́n fẹ́ ràn lọ́wọ́ tó ń sọ̀rọ̀ nípa owó yẹn, ó ṣe jẹ́ pé òun ò nídìí owó, jẹ́ pé ìmọ̀ràn ló nídìí, nítorí pé owó wà, ṣùgbọ́n tí ó fowó ṣe kò sí kí ni, kò mọ́.
So ìwọ tó sì ní òye nípa nǹkan tí ó lè ṣe kíni tó lè fowó ṣe, ìwọ sì súnmọ́, ó sì gbà nímọ̀ràn láti lè fowó ṣe nǹkan tí ó dáa dípò kó fowó ṣe nǹkan tí kò dára. Ó sì rí wípé inú rẹ̀ ó dùn nígbà tó bá tọ́ sọ́nà tó gbà nímọ̀ràn láti lè fowó ṣe nǹkan tó dáa, tọ́wọ́ yẹn sì ṣe kíni tó sì ń bí ohun tó dáa fún un, inú rẹ̀ yóò dùn lọ́pọ̀lọpọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti yọ Ọlọ́run lógo. Inú rẹ̀ wà tó ń dùn sí ìwọ gẹ́gẹ́ tó tún gbà ní ìmọ̀ràn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò ṣetán láti ṣe eléyìí. Wọ́n á mọ̀ sọ pé ayé wọn kò ní lọ síwájú. Bóòlù ayé rẹ ṣe fẹ́ ní lọ síwájú torí pé inú rẹ kò fìgbà kan dùn láti ran ẹlòmíràn lọ́wọ́ nítorí pé ó ní nǹkan jù ọ lọ. Ọ mọ̀ yìí pé nípa ṣíṣe oore fún àwọn mìíràn tó ní nǹkan jù ọ lọ, ipasẹ̀ bẹ́ẹ̀ náà lọ́lọ́run ti pé ìbùkún wọn náà tí wọn ló fi dẹni tí ó lógo. Ibi táwọn èèyàn ti gbé, ibi táwọn èèyàn ti ṣe mistake nìyẹn. Lóòótọ́ òní tó ní, ṣùgbọ́n tí wọ́n bá gbà nímọ̀ràn láti lè lo nǹkan yẹn dáadáa láti mú kí ayé rẹ̀ kó tẹ̀síwájú, Ọlọ́run lè ti pàṣẹ tiẹ̀ kó sì kíni kó sínà fún wọn náà. Mo fi máa ń sọ fọ́lọ́pọ̀lọpọ̀ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n máa ń sọ wípé kíni àwọn ò ṣetán kí ìyàwó wọn kọ́ ra lẹ̀ kọ́kọ́ lé ṣáájú wọn, fi wọ́n pè wọ́n ní pé wèrè nìyàn, asínwó ènìyàn dìde dúró, wèrè nìyàn, asínwó ènìyàn ni wọ́n. Ọpọlọ wọn ti dàrú, wọ́n ti ya wèrè pátápátá yẹ́nyẹ́, wọn ò kù síbi kankan pàápàá, ẹgbẹ́ wọn ò ní àlàáfíà kankan pàápàá nínú ayé wọn. So tíyàwó rẹ̀ bá lówó lọ jù ọ lọ, tó bá ra lẹ̀, tó bá kọ́lé ṣáájú rẹ̀, kí ni tó burú mẹ́? Sórí burúkú ni. Ṣé ọmọ bóyá tíyàwó rẹ̀ àti tíyàwó rẹ̀ ọ̀bá ara rẹ̀ kọ́kọ́ lé ṣáájú rẹ̀, ọ̀nà lè sí fún ọmọ ọmọ ètò Ọlọ́run ọ̀wá sọ pé kò sí tọ́jọ́, ìyàwó rẹ̀ gbọ́dọ̀ ra lẹ̀, kò gbọ́dọ̀ kọ́lé ṣáájú rẹ̀. Ẹlòmíì sì ṣe bẹ́ẹ̀, ó sì bá yé ìyàwó rẹ̀ jẹ́, kò wá bá ìyàwó rẹ̀ jẹ́, ó bá yé ara rẹ̀ jẹ́, nítorí pé kí ni òun gángan fúnra ara rẹ̀ kò ní kankan mọ́. Ìjọba dúró lórí pé àbíkó wọn wá ara rẹ̀ kí ìyàwó òun tó ra rẹ̀ kó òun tó kọ́lé, ilẹ̀ náà kò ríra títí tí owó fi rún mọ́ ìyàwó lọ́wọ́. Tàbá tó wá wádìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀rọ̀ ọkùnrin bẹ́ẹ̀, àwọn gẹ́gẹ́ ni wọ́n tún máa ń ba ìyàwó wọn jẹ́ láti jẹ wọn run. Lónìí wọ́n pọ̀, ẹ̀rí wọn tí wọ́n fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tí wọ́n sọ́fà, tẹ́bi ń pa wọn, tí ìyà jẹ wọn, nítorí pé kí ni wọn ò ṣetán láti ra àwọn mìíràn lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ohun rere. Ó wá kó báyé títí wọn gangan, àwọn náà wà lójú kan náà. Láì mọ̀ pé tí wọ́n bá ran ẹnìkejì wọn lọ́wọ́, tó bá tẹ̀síwájú rẹ̀, tó bá dìde, ibẹ̀ náà lọ́lọ́ ti gbé àwọn náà lọ́wọ́ láti tẹ̀síwájú, láti dìde. So jẹ́ ẹni tó ń ṣoore, jẹ́ ẹni tó ṣetán láti ran àwọn mìíràn lọ́wọ́, jẹ́ ẹni tó ṣetán láti fi àyè sílẹ̀ fún àwọn mìíràn láti lè ní ayọ̀ àti dúdùn láti yọ Ọlọ́run lógo. Ó rí i pé nígbà tó bá ṣe eléyìí, ohun tí ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ ni wípé kíni ibi tó wà àti ibi tí ó sì, àwọn yóò máa fi àdúrà ránṣẹ́ sí ọ, láti wọ́n máa fi ire ránṣẹ́ sí ọ. Ire tí wọ́n fi ránṣẹ́ sí ọ yìí, òun lọ́lọ́wọ́ àmọ́ kó papọ̀ fún ayé rẹ láti máa fi ṣe ayé rẹ lógo, láti máa fi sínà fún wọn náà, àti láti máa fi dọ̀ọ́lá rẹ ní gbogbo ọ̀nà. Yóò wá rí wípé kí ni ayé jẹ gangan fúnra rẹ, ó ń tẹ̀síwájú, ọ àmọ́ bí ara rẹ rí pé sọ bóun ló ṣe jẹ́, kò sí bó ṣe jẹ́, Ọlọ́run ní bẹ nídìí rẹ̀. Àwọn tó ṣoore fún tó retí àti gbà, ibi tí wọ́n wà, oore tó ṣe fún wọn, àǹfààní tó ṣe fún wọn ló múnú wọn dùn, làwọn náà fi rántí rẹ, wọ́n wá ń súre padà fún ọ wípé ọpẹ́lọpẹ́ rẹ lára wọn. Amen. So Ọlọ́run kọ́ èmi àti ẹ wípé kí ni ká jẹ́ ẹni tó ń ṣoore, ká jẹ́ ẹni tó ṣetán láti máa ran àwọn mìíràn lọ́wọ́ láì retí ohunkóhun kan gbà, ṣùgbọ́n láti dá gbogbo ògo àti yìn padà sọ́dọ̀ Ọlọ́run, àti láti pé kí àwọn tá a ṣoore fún náà káwọn náà kí wọ́n dá gbogbo ògo àti yìn padà sọ́dọ̀ Ọlọ́run. Naomi ó béèrè lọ́wọ́ Rúùtù wípé níbo ló ti ṣiṣẹ́, kó tẹ̀jẹ̀ kí náà kí Rúùtù dáhùn lóhùn, kò jẹ́ kó dá lóhùn. Á rí pé kò tiẹ̀ fẹ́ mọ ibi tó ti gbé iṣẹ́, ṣùgbọ́n ohun àkọ́kọ́ tó kọ́ ṣe ni ó súre fún àwọn tí wọ́n ràn lọ́wọ́. Àwọn tí wọ́n ràn ẹnìkejì rẹ lọ́wọ́ tó rí, kí ni ìgbésẹ̀ tó ń gbé nípa wọn? Ṣé ọmọ gbé wọn ṣépè? Ṣé ọmọ kanra mọ́ wọn? Ṣé ọmọ fi wọ́n gégùn? Nítorí pé kí ni wọ́n ràn ẹnìkejì rẹ lọ́wọ́, wọn ò ràn wọ́n lọ́wọ́. Amen. Ìtọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ́ sí nu, wọ́n gbọ́. Ṣé òun ló wá yẹ kí wọ́n ràn lọ́wọ́? Ṣé òun ló yẹ kí wọ́n ṣoore fún? Ṣé òun ló yẹ kí wọ́n fún nígbà? Òun bẹ̀rẹ̀ wọn ò fóun, wọn wá fún lágbájá. So fún ìdí èyí, yóò àbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń tọ̀ láì dá níbi, yóò bẹ̀rẹ̀ sí ṣèbàjẹ́ ń tọ̀. Ẹlòmíì tẹ̀ mọ́ ń gbé ìgbésẹ̀ kan tó yẹ pé kí ni òun náà wá padà lọ sọ́dọ̀ ẹni yẹn láti lọ wá ojú rere rẹ̀, láti jẹ́ pé kóun ò lè rí kan gbà. Gbọ́ mi, tó bá jẹ́ni tí wọ́n ṣe irú nǹkan báyìí, jáwọ́. Nítorí pé kí ni tó bá ṣe, ò lè rí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ ń tọ̀. Nítorí pé kí ni bí Ọlọ́run ti tó ìrìn àjò ẹni alákọ̀ọ́kọ́ tó lọ, tó fi rí, tó fi ń bínú yẹn, tára fi ń kọ́ yẹn, kì í ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run tó ìrìn àjò títí ẹ̀. Amen. Naomi lè yarí kó sọ wípé àì Ohun tí ó tún jẹ́ bẹ́ẹ̀ tí pé ẹni tó tún súnmọ́ Bóásì tó ju kí ni lọ, òun náà lè lọ bá Bóásì kí Bóásì ṣe fún un. Ó ṣe ṣe tí Naomi bá lọ kọ́ mọ̀ rí oore ọ̀fẹ́ àti ojú rere èyí tí Naomi rí, èyí tí Rúùtù rí. So èmi àti ẹ̀yin, nígbà tá a bá rí àwọn kan tọ́lọ́run bá fún wọn ní àǹfààní láti rí oore ọ̀fẹ́ àti ojú rere rẹ̀ àti ti ènìyàn, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká bá wọn yọ̀, ẹ jẹ́ ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká bá wọn ṣe kí ni o? Ká bá wọn yọ̀, ká sì bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí inú wọn dùn sí ìṣeré ọmọ ẹnìkejì, fún àṣeyọrí ọmọ ẹnìkejì, gẹ́gẹ́ bí inú Naomi ṣe dùn fún àṣeyọrí Ruth. Inú rẹ̀ dùn sí àṣeyọrí rẹ̀ ipe Ọlọ́run ó sì bọ̀rẹ̀, pàápàá jùlọ inú rẹ̀ tún dùn sí ẹni tó tún kọjú sí ṣe lóore, nítorí pé kí ni ẹni tó jára Moabu tí èso ọmọ ìlú wọn ta lọ́mọ nílùú yẹn. So tí ẹ bá ṣe oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run, so jẹ́ kí inú Ọlọ́run, jẹ́ kí inú rẹ̀ kó dùn sí ìṣeré ọmọ ẹnìkejì. Ó sì rí pé nípa ṣíṣe bẹ́ẹ̀, ọ̀nà ọmọ sí fún ìwọ náà. Kì í sọ̀nà wàhálà, kì í sọ̀nà ìdààmú, ṣùgbọ́n ọ̀nà ìgbéga, ọ̀nà àṣeyọrí, ọ̀nà ìbùkún. Èyí ni ohun tọ́lọ́run fẹ́ kí a mọ̀ nítorí àkókò wa. A rí pé lẹ́yìn eléyìí ni Ruth ó tó wá sí kíni, ó tó wá sọ ibi tó ti gbé ṣiṣẹ́, ó wá sọ orúkọ ẹni tó ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ó tó wá sọ fún Naomi wípé ó ń tọ̀ ń wo kìnìún bẹ́ẹ̀ ti pé Bóásì ní orúkọ rẹ̀. Bóásì àti sọ yìí, a rí pé kíni ó jẹ́ ìbátan fún ọkọ Naomi tá a mọ̀ sí kíni mo gbọ́ ọkọ rẹ̀, Elimeleki, ẹni tó ti kú yẹn. Amen. Sẹ́rí Naomi kò mọ̀, òun sì ti súre ṣáájú. Nígbà tó bá dọ̀la mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀ yẹn, ẹsẹ̀ kẹsàn-án yẹn, ẹsẹ̀ 19 yẹn, òun láti wà. So lọ́la a rí tí Naomi sọ nígbà tó gbọ́ wípé kíni Bóásì ló ń tàn. Ìgbà ẹni Naomi tó sọ wípé ẹni tó ń sọ yìí, ẹni tó súnmọ́ wa pé kíni nínú ẹsẹ̀ 20 ló wà. So àkókò wa ti lọ, á dànù dúró báyìí. Ṣùgbọ́n mẹ́rin ká gbàgbé àwọn kókó tọ́lọ̀ fẹ́ kémi àti ẹ̀ka dìmú nínú ẹ̀kọ́ tòní, òní pé ká jẹ́ni tó ń ṣoore fún àwọn mìíràn láì rí tí ó kó nǹkan gbà níbẹ̀. Èkejì, ká jẹ́ni tó ní dídùn láti mọ bá àwọn mìíràn yọ̀ àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí wọ́n bá rí oore ọ̀fẹ́ àtàánú àtòjú Ọlọ́run gbà àti ti ènìyàn gbogbo. Ibi tó tún dàbí rẹ̀, ká ṣetán láti mọ ẹgbẹ́ tí pé láti mọ fàyè sílẹ̀ láti rí wípé àwọn mìíràn wọ́n ṣe kíni, wọ́n ní ayọ̀, wọ́n bọ́ nínú ìbànújẹ́ àti ìkorò ayé wọn. A rí pé nípa ṣíṣe lé àwọn ènìyàn wọ́n mọ̀ súre fún wa níbikíbi tí a bá wà, ayọ̀ wọ́n mọ̀ kún níbikíbi tí a bá wà, ibikíbi tí wọ́n bá ti gbé tinú, tí wọ́n bá ti wà, bí wọ́n bá ṣe ń dùn lórí nǹkan tá a ṣe, yálà wọ́n mú àwọn ọmọ wa, àmọ́ ọmọ súre fún wa, ìrẹ́ àtọ̀dọ̀ náà yóò sì mọ̀ wá sínú ayé wa. Ìtò tún dàbí rẹ̀ ni pé ìgbà yìí dárí pé ilẹ̀kùn oríire náà yóò sì mọ̀ ṣe fún wa. Ohun mìíràn tí Ọlọ́run tó fẹ́ ká dìmú ní kókó, òun náà ni wípé mọ̀ ń ṣì lára àwọn tí ìmọ̀ kanra tí sì mọ̀ bínú ọmọ ẹnìkejì nígbà tó yí ọba ṣe oríire àbí nígbà tó bá ní àṣeyọrí ayọ̀. Ìtò tó wá dàbí rẹ̀, òun náà ni wípé kíni, mọ̀ ń jẹni tí ìmọ̀ sọ wípé nígbà tí wọ́n ti ṣe nǹkan fún lágbájá, wọ́n gbọ́dọ̀ ṣe fún ìwọ náà dandan. So ọ̀nà tí lágbájá tọ̀ tí ó fi là kò dájú wípé tí wọ́n bá tọ̀nà yẹn ọ̀la, nítorí pé kíni ọ̀nà tọ́nà lálẹ́ fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ọ̀nà títí ẹ ní kí ọ wá láti béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́lọ̀ kó fi hàn kí wọ́n náà kó lè tọ́, kó sì lè ní àṣírí ayọ̀. Mo ti gbàdúrà pé ní orúkọ Jésù Kristi, bá ti ń tẹ̀síwájú nínú àjọ àpẹ̀lú Ọlọ́run, bí Ọlọ́run ti ń fi àyè sílẹ̀ tó sì fi oore ọ̀fẹ́ gbà wá láti mọ kó wa jọ síwájú rẹ̀, láti mọ gbóhùn rẹ̀ nígbà gbogbo, èmi àti ẹ̀yin kò ní fi wá sílẹ̀ ká sọnù. Ọ̀nà ayọ̀, ọ̀nà rere, ọ̀nà tí a ti mọ tinú ògo bọ́nù ògo ní ọmọ tó wá sí nígbà gbogbo. Oore ọ̀fẹ́ àtàánú àtojú rere a sì mọ bá pàdé ní gbogbo ọ̀nà àti lọ́dọ̀ ènìyàn gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ láti mo tó rí gbà lọ́dọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gba ìdarí àti ìkọ́ni tuntun ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o fún oore ọ̀fẹ́ àtàánú tí mo tún rí gbà lọ́dọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba ìdarí àti ìtọ́ni tuntun. Olúwa, ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àtóbi jù, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà Ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tẹ́ bá ṣe tán, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi láti mọ sí mi níyè sí ohun gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, pàápàá jùlọ kẹ́mi kí n má bàa ṣe sọnù, ṣùgbọ́n kí lè mọ ti inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga. Mo sọ wípé o ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o ó fún oore ọ̀fẹ́ láti àánú tí mo rí gbà, àní láti mọ gbóhùn rẹ nígbà gbogbo, àní láti mọ sí mi níyè, àní láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, kí èmi má bàa ṣe sọnù kó níwájú rẹ, àní kí èmi má bàa ṣe dẹni ìtanù níwájú rẹ, pàápàá jùlọ kí èmi lè mọ tinú ògo bọ́nú ògo, inú yìí bọ́nú yìí, inú ọlá bọ́nú ọlá. Mo gbé orúkọ rẹ ga, Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ ga, Ọlọ́run ọ̀gá ògo, pọ̀ sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Oore ńlá ni èyí o, èyí tí wọ́n ṣe ní ayé mi, àyè láti mọ sí mi níyè, àyè láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, àyè kébì wọn bá ṣe sọnù kó níwájú rẹ, àyè kébì wọn bá ṣe jẹ́ ìtànà bẹ́ẹ̀ gẹ́gẹ́, àyè kébì lè mọ tinú ògo bọ́nú ògo, ní ọlá bọ́nú gbẹ̀rẹ̀ bọ́nú gbẹ̀rẹ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun, fún gbogbo iṣẹ́ ìtúsílẹ̀ àṣiṣẹ́ ìdáǹdè ní ọ̀tun rere mìíràn èyí tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ èyí tó tún fi bọ́ mi ní òwúrọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo kí ọmọ sọ wípé o ṣe òwò ìwọ Ọlọ́run aláṣepé. Mo dúpẹ́ fún àṣepé ayọ̀ rere èyí tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, fún gbogbo ìdè tí wọ́n tún já nínú ayé mi ní ọ̀tun, fún gbogbo ogun tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọ̀tun, fún gbogbo ọ̀nà gbogbo èyí tí wọ́n tún bá ra ayé mi padà fún rere, àní fún gbogbo ọ̀nà tí wọ́n tún bá mú gbogbo ìkọlù padà fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún mọ̀ mi gbọ́ ní òwúrọ̀ yìí. Olúwa, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Mo dúpẹ́ fún àṣepé iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí o, àní ní rere nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, nípa kíkọ́ mi, àní nípa ṣíṣí mi ní, àní nípa bíbá mi sọ̀rọ̀, Olúwa, láti bọ́ lọ gbogbo tí ṣe ìdè. Mo dúpẹ́, Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ìjọ pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi kọ́ mi, àní ọjà gbogbo ìdè, ọjà bí ó fi òpin sí gbogbo tí ń ṣogun àti ní àti wàhálà ayé mi pátá, ó sì mú kí ayé mi kọ́ pọ̀ ní ògùn àti wàhálà lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, títẹ̀ yìí fún ọmọ yìí lọ lórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o, àánú lọ̀rọ̀ mi fẹ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo tí ṣàṣedédé mi jì mí. Nínú àánú àti oore, bàbá, sọ mi di mímọ́. Olúwa, sọ mi di mímọ́. Mo béèrè fún ìdáríjì, bàbá, nínú àánú àti bàbá, dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́, dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù àfiwẹ̀ mọ́ lórúkọ Jésù nínú àánú àti oore ọ̀fẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo tí ṣàkọsílẹ̀ ibi àti búburú àti àdára tá a kọ nípa mi, ọ̀yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, gbogbo tí ń ṣe búburú àti ibi àti àdára tá a kọ nípa mi, ọ̀yá fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ pátápátá. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá òní, ẹ̀jẹ̀ Jésù ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó tayọ jùlọ, gbogbo tí ṣàkọsílẹ̀ yòówù kó wù láti kọ́ nípa tèmi, àìní ibi ní búburú ní àìdára, Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó kọ́ ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀ ní Káfárì yà fi pa gbogbo wọn rẹ́. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó kí ni àwọn ohunkóhun tá a ti kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Ọlọ́run ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ayérayé, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́ sẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre àìní gbogbo ọ̀nà níwájú ìdè gbogbo níbikíbi yóò kọ̀ wò ní ẹ̀gún mẹ́rin àgbáyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre sẹ́, àní fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù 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 ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ọlọ́run ayérayé, àní torí òwò àti ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ kákọsílẹ̀ ibi yòókù kò jẹyẹ ìdálẹ́kọ̀ọ́ nípa mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí ó fi máa rọ̀ mí lọ́rùn láti máa ṣoore fún àwọn mìíràn, èyí tí ó mú kí ayé àwọn mìíràn kó máa fògo fún Ọlọ́run alààyè. Nípasẹ̀ àwọn yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà wọ́n tún máa rí àánú gbà. Ẹ gbọ́ mi dáadáa o. Àyà ẹ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí ó fi máa rọ̀ mí lọ́rùn láti máa ṣoore fún àwọn mìíràn. Àwọn tèmi ṣoore fún yẹn, wọ́n lè mọ èèyàn lógo nípasẹ̀ ayé títí wọn náà. Àwọn ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yóò tún máa gba ìrànlọ́wọ́ èyí tí gbogbo ayé gbogbo ènìyàn yóò tún lè máa yin orúkọ lógo. Mo pé tí mo sọ ti yé wa báyìí. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún lẹ́ẹ̀mí àtàgbára Ọlọ́run láti mú kọ́ rọrùn fún mi láti máa ṣoore fún àwọn mìíràn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí ó fi máa rọ̀ mí lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àìní láti máa ṣoore fún àwọn mìíràn, àìní láti máa dìde ìrànlọ́wọ́ fún àwọn mìíràn nínú ayọ̀ àti nínú dídùn, láì sí tẹ̀gà àti àbùkù tí a ṣe tó ojú ayé níbẹ̀. Bàbá ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára. Àìní láti máa ṣoore fún àwọn mìíràn, àìní láti máa ra àwọn mìíràn lọ́wọ́, èyí tí ó mú kí ayé wọn kó máa fògo fún Ọlọ́run rẹ̀ nípasẹ̀ títí wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti wọ́n tún máa jẹni tí ayé wọn máa gba ìgbàlà, èyí láti máa fògo fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n gbàdúrà yìí dáradára, ó ṣe pàtàkì. Nítorí pé kí ni, nígbà tó bá ṣoore fún àwọn mìíràn, ó mú kí ayé àwọn yẹn kó lè máa fògo fún Ọlọ́run, ó mú kí ayé wọn kó lè kún, ó mú kí ìfẹ́ Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé wọn. Bàbá rẹ̀ wà ní o, ó tún ṣojúṣe rẹ̀. Nítorí pé kí ni, nígbà tọ́lọ́run dá ọ sínú ayé, nígbà tọ́lọ́run dá mi sínú ayé, kò dá mi sínú ayé nítorí tara mi nìkan, ṣùgbọ́n nítorí àwọn mìíràn ni, láti máa mú kí ayọ̀ kó máa kún ayé àwọn mìíràn, láti máa mú kí àlàáfíà kó wà ní ayé àwọn mìíràn, láti máa mú kí àwọn mìíràn kún olè yọ lórúkọ. So dandan ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti sojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Ìwọ tó bá ti wá lè sojúṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, mọ̀ wípé o ti wà nínú ewu ìdájọ́ ní ìkẹyìn. So ọ̀pọ̀lọpọ̀ sì ni láì sí agbára kò lè ṣe. Ẹlòmíì fẹ́ ṣe ṣùgbọ́n kò lè ṣe, tó pé láì sí agbára kò ṣe, tó pé Sátánì gẹ́gẹ́ fúnra rẹ̀, yàtọ̀ sí pé kì í fẹ́ kiri ọwọ́ ìtọ̀yàn wa, kì í fẹ́ kí èèyàn sọ̀rọ̀ fún àwọn mìíràn, tó pé tí mo pé tó bá ń ṣe fún oore fún àwọn mìíràn, òun ní ìpín rere ní iwájú Ọlọ́run, òun ò sì fẹ́ kẹ́nìkan kó dé ìjọba Ọlọ́run. Ibi tí àwọn èèyàn ti gbé fúnra nìyí, táwọn èèyàn kàn máa ń kí wúrò wípé kí ni àwọn kan ṣe tiwọn nínú títara. No, Sátánì náà máa ń lo opportunity yẹn láti fi onírúurú ọ̀nà ní Sátánì gbà láti tìǹà ìjọba ọ̀run mọ́yàn lọ́wọ́. So tó bá ti fẹ́ bọ́, kọ́ má bàa bọ̀ sọ́wọ́, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní nira fún mi lábẹ́ bó ti wù kó rí, láti máa jẹ́ àkirisóre asóre fún àwọn mìíràn, láti máa mú ayọ̀ wọn kún, láti máa mú kí àwọn náà kí wọ́n lè máa yin orúkọ lógo, láì sí ìfẹ́ tara àbí ìfẹ́ irú tènìyàn, láì sí ìfẹ́ ti ayé, láì sí ìgbéraga kankan nínú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti mọ ṣoore fún gbogbo ènìyàn, àyè láti mọ jẹ́ àkiri ṣoore fún gbogbo ènìyàn nígbà gbogbo ọjọ́ gbogbo, àyè láì mú ìnira kankan dání, àyè láì mú wàhálà kankan dání, lọ́nà tí ó bá fi rọ̀ mí lọ́rùn ìtọ́bẹ̀gẹ̀ débi wípé kí ni àyè kò ní sí ìfẹ́ títara, kò ní sí èrò tara, kò ní sí láti máa retí ohunkóhun kan gbà àyè lọ́dọ̀ àwọn ènìyàn. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì. Àyè láti máa ṣoore fún àwọn mìíràn, èyí tí ó mú kí ayọ̀ wọn kọmọ kú, láti máa yìn Ọlọ́run lógo, láti máa gbógo rẹ̀ ga, láti máa sọ nípa títóbi rẹ̀, àyè láti máa ṣe pé nípasẹ̀ tiwọn náà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn náà àyè yóò tún máa fògo fún Ọlọ́run alààyè, èyí tí yóò láì ní ìrètí kankan gbà, láì ní ìgbéraga, láì ní ìfẹ́ tara nínú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún gbé wọ̀ mí. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó àdúrà yẹn gbà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé gbogbo ibikíbi tí mo bá wà, àwọn ohun tí mo ń ṣe yóò mọ mú kí ìgbàlà kó máa jẹ́ ti gbogbo àwọn tí wọ́n wà ní agbègbè mi, àyàfi àwọn ẹni ègbé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé gbogbo ibikíbi tí mo bá wà, ohun gbogbo tí mo bá ṣe níbẹ̀, yálà nínú ọ̀rọ̀, nínú èrò, yóò mọ mú kí ìgbàlà rẹ̀ kó máa jẹ́ ti gbogbo àwọn tí wọ́n bá wà níbẹ̀, àyàfi àwọn ọmọ ègbé nìkan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mi jẹ́ pé gbogbo ibikíbi tí mo bá wà, àìní gbogbo àwọn tí wọ́n bá wà ní agbègbè bẹ̀, ohun gbogbo tí mo bá ṣe yóò mọ mú àlàáfíà àti ìgbàlà ọkàn àníbá ayé wọn, yóò mọ mú ayọ̀ wọn kó, yóò tún mọ mú káyọ̀ wọn kó mọ tẹ̀síwájú fún rere, àyàfi àwọn ọmọ ègbé. Olúwa, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ìjẹ́ pé gbogbo ibikíbi tí mo bá wà láyé sẹ̀, àní gbogbo àti wọn bẹ́ẹ̀ ní àyíká àti agbègbè bẹ̀, ìgbàlà yóò mọ̀ jẹ́ titi wọn, àní ìdẹ̀ra yóò mọ̀ jẹ́ titi wọn, ayé wọn yóò mọ̀ kún fògo rẹ nínú gbogbo yóò kọ́ òkè ni mo ń ṣe. Bàbá, ní orúkọ yà kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, ìrìn àjò ẹsẹ̀ mi yóò fi máa fògo fún Ọlọ́run àrẹ ní gbogbo ọ̀nà, àti nínú ayé àwọn mìíràn, ògo yóò sì tún máa jẹ́ tirẹ̀ pẹ̀lú. Ọ̀rọ̀ ẹnu mi, ìrìn àjò ẹsẹ̀ mi àti gbogbo tí wọ́n máa ṣe yóò máa fògo fún Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, yóò ti máa mú kí ayé àwọn mìíràn kó tó máa fògo fún ọ̀nà pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá, ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi, ọ̀rọ̀ ẹnu mi, àní ìrìn ẹsẹ̀ mi àti gbogbo tí wọ́n bá ṣe, àyọ̀mọ̀ fún ògo àti ìyìn fún Ọlọ́run alààyè àti nínú ayé àwọn mìíràn pẹ̀lú, yóò mú kí ògo kó máa jẹ́ tìrẹ ní gbogbo ọ̀nà ayé rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó sọ mi di iná àpáta nínú rẹ, èyí tí ó sọ mi di iná àti àrá ajónirun àti àpáta nínú rẹ, láti mọ ohun gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá àti ṣókùnkùn àti ègún àti èpè run pátápátá, tí gbogbo wọn di àtẹ̀gbé, àtẹ̀pa, àtẹ̀lọ́lúlú ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá rọ̀ mí ní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mi di iná àti àrá jónirun nínú rẹ̀, èyí tí ó sọ mi di àpáta kọlù àti àpáta ìlọ̀lú nínú rẹ̀, èyí jẹ́ pé gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ àti ọ̀tá àti gbogbo tí ṣókùn gbogbo wọn ó di ìtẹ̀ àti ìkọlù àti ìlọ̀lúlú àti àtẹ̀pá àtẹ̀gbẹ́ àti ẹ̀tẹ̀rún pátápátá ní àtẹlẹsẹ̀ mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Èmi kébé rẹ̀ di iná àti àrá àti àpáta àti gbòòlù nínú rẹ̀ láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo ṣòkun àti agbára gbogbo wọn láti mọ tẹ̀wọ̀n ní àtẹ̀pá àtẹ̀gbẹ́ àti àtẹ̀lóló àìsí òṣè ohun kan tí ó ti bẹ̀ jáde bí kò ṣe pé ire. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí àyè fi máa gbà mí láti máa rógòlò, láti máa ṣe rere, láti máa lékè sáà ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí àyè kó gbà mí láti máa ṣe rere, láti máa lékè sáà àti láti máa rógòlò ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ó fi àyè gbà mí àyè láti mọ rí ògolo, àyè láti mọ ṣoore, àyè láti mọ lékè sáà, àyè ní gbogbo ọjọ́ ayé mi, ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo. Ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ó mú kí ayé kọ́ gbà mí sẹ́, àyè láti mọ ṣoore, àyè láti mọ tayọ, àyè láti mọ lékè, àyè láti mọ orúkọlò nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ní ọ̀tún ní ọ̀tún nípa àṣẹ àtàgbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Gbọ́ mi, tí agbára ti ẹ̀mí mímọ́ Ọlọ́run bá kún ayé rẹ̀ láti mọ kóòrè ayọ̀, kò sí kan tó fẹ́ kọ pẹ̀lú ìlú tó wà, kò sí kan tó fẹ́ kọ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Kí wọ́n sọ wípé kò sí oúnjẹ kankan nínú ìlú, wọ́n mọ̀ sí kí ni? Ọmọ rí oúnjẹ àjẹyó àti àjẹsẹ́kù. Nítorí wọ́n jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni? Kódà gan ó tún mọ bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé gbogbo ènìyàn ọ̀dọ̀ rẹ̀ ni ó ti àmọ̀ ta, ó ti àmọ̀ ra jẹ. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ nílẹ̀ Egypt pẹ̀lú ọ̀rọ̀ Mósè, tó yẹ pé kí ni gbogbo àgbáyé ni kò ti gbé sóúnjẹ, ṣùgbọ́n nílẹ̀ Egypt oúnjẹ wà níbẹ̀. Gbogbo àgbáyé wà lọ sílẹ̀ Egypt láti lọ róúnjẹ, nítorí pé kí ni iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó wà nínú ayé ẹnìkan, òun náà ni Mósè. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ẹ̀yà gbé wọ̀ mí lójijì. Ìjọ pé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lábẹ́ bó ti wù kó rí, èmi ọmọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àlejò àti náà ìṣẹ́gun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mi jọ olùkórè, èyí tí ọmọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, níbi gbogbo yóò fi lè ayé ní àdìsọ́dọ̀ ìṣòro náà kọ̀ sílẹ̀. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àìláti ni mo kórè ayọ̀ àìlọ́pọ̀lọpọ̀ ní gbogbo gbà, ní gbogbo ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, àìní àìlẹ́ bó ti wù kó rí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè bọ́ kóòrè ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi lábẹ́ àkóso bó ti wù kó rí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ lè ṣe mọ́ ayérayé o, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi, Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ṣe rere mi, ó yá ṣí wọn fún mi. Láti àkókò yìí lọ, ayé mi ò tún gbọdọ̀ mọ ìkorò àti ìdààmú àti òṣì àti iṣẹ́ àti àṣà àti ìnira kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nípa àṣẹ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere, ìgbéga àti àṣeyọrí ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe ọ̀run ìbùkún mi, ọ̀yá, àní gbogbo tí ń ṣe ilẹ̀kùn ṣe rere, ìgbéga ayọ̀ àti ìbùkún àti ògo mi, ọ̀yá ṣí wọn sílẹ̀ bẹ́ẹ̀. Àní gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, tí gbogbo ọ̀rọ̀ tó bá fi jọ́ lọ, ọ̀yá ṣí wọn sílẹ̀ fún mi sẹ́, ọ̀yá ṣí ilẹ̀ sílẹ̀ fún mi. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìkorò ní àwa aláìdààmú àtúnṣe àti àtìpọ̀njú mọ́. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdádúró àti ìnira kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìgbéga àti ṣe rere mi, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere, ìgbéga àti lógo mi, ọ̀yá ṣí wọn sílẹ̀ fún mi nípa agbára àtàṣẹ. Bí ilẹ̀ ọjọ́ ìsinmi pẹ̀lú agbára rẹ̀, ohun gbogbo tí ń jẹ́ ire àyẹ̀ kò tún gbọdọ̀ nira fún mi láti ní mọ́. Ohun gbogbo rẹ̀ tọkàn mi kò tún gbọdọ̀ nira fún mi láti tẹ̀mí lọ́wọ́ mọ́. Ó àní gbogbo rẹ̀ ni akọ́bẹ̀rẹ̀ sí wá sí mi nípa agbára àti àṣẹ nípa ìrọ̀rùn rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, àti wípé àti kọ́ wípé ìwọ yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo pa ní àṣẹ, ògo ayé mi, ire ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Ògo ayé mi, ire ayé bẹ̀rẹ̀ sí kí ni? Bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Mo gbà padà. Mo ti láti lo ògo mi, mo ti láti lo orí ayé mi. Èmi ò ní nǹkan ṣe tán, mo fẹ́ gba nǹkan, mo fẹ́ lo nǹkan mi. Ire ayé mi, ògo ayé mi, á bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àti kọ́ nípa tèmi pé Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run aláṣẹ, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ọlọ́run sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ̀ nínú ìwé mọ́. Pọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ayé mi, pọ̀ gbà padà. Àní èmi oníkan ni mo ṣe tán, mo fẹ́ lo nǹkan mi, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ayé mi padà sí ẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire mi àti ògo mi padà sí ẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo gbà padà. Ọ̀yá, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo gba ẹ̀tọ́ àti ire mi àti ògo mi padà, àní mo bẹ̀rẹ̀ sí ní lò ó di lò fún mi sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Àní bí ọjọ́ ìṣe bá ayé mi ò tún mọ ìdààmú, ìkorò àti òṣì àṣìṣe mọ́. Àní tó àṣẹ pàdé ọkọ̀ ṣe ló bẹ̀rẹ̀ di tèmi nípa agbára àti àṣẹ Ọlọ́run àlàyé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti kọ́ nípa tèmi wípé kí ni Ọlọ́run yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ògo ayé mi, ó yá máa yọ tuntun. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, ògo ayé mi máa ṣe kí ni? Máa yọ tuntun. Gbogbo tí ń ṣe rere ayé mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ohun rere nínú ayé mi, ó yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nípasẹ̀ àtàgbára Ọlọ́run aláyè gbọ́, àti kọ́ wípé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti tuntun kọ́ wípé kí ni Ọlọ́run yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Èyí tó fìdí rẹ̀ fún mi, tó sì fi mí lọ́kàn balẹ̀ pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, èyí tí mo ti pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Àní níbi gíga, níbi ògo tó tayọ, ó yá ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun. Ó yá ìran rere ayé mi ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ìran rere ayé mi gbogbo ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ìran rere ayé mi gbogbo ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àṣeyọrí ohun rere ayé gbogbo ó yá bẹ̀rẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ó yá bẹ̀rẹ̀ nínú ayé mi. Àṣeyọrí ohun rere ayọ̀ gbogbo ní orúkọ Jésù yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Ní orúkọ Jésù ní ọmọ pàrọ̀ àṣẹ mi ọ̀dà lábàá o. Àní ìran rere ayé gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo náà yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní àṣeyọrí gbogbo yá bẹ̀rẹ̀ láti sìn lọ. Ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo sì ti ní àṣepé. Ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ayé mi ò tún mọ ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kankan mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yà gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá, àní ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, ogun ńlá tẹ́nìkan ló lè dojúkọ débi pé yóò borí, àní láti mọ mú gbogbo rere mi á sì múṣẹ, àti láti mọ mú ìṣàṣeyọrí ohun rere gbogbo. Ibi gbogbo yòówù kó kẹ́lẹ̀ wà, ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀? Kí lóhun tó máa ṣẹlẹ̀?
Tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ láti lẹ́yìn fún mi, láti bí mímọ́ wá, láti ṣóni wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀. Nítorí pé ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí ní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Kí ni ohun náà tó máa ṣẹlẹ̀? Àní tí ẹ̀rọ ló máa ṣẹlẹ̀? Kí ni ohun náà tó máa ṣẹlẹ̀? Èyí tẹ́ fi gbéra, tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, èyí tẹ́ fi síwèé lọ tí kàn mí, àní láti sọ mí di ògo ńlá, èyí tẹ́ ẹnikẹ́ni ló lè gbé pamọ́ àgbébò, láti sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ló dojúkọ dé gbígbó borí, àní láti sọ mí jẹ́ ní òkè tí ò lè wálé mọ̀lára gbé fi kọ́mọ lékè sá, àní láti mọ́ mú gbogbo rẹ̀ ní láti mú ṣàṣírí láti mọ́ mú ṣàṣírí ayọ̀ ní orúkọ Jésù Kristi. Yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ohun yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ohun yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ohun yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ìyá ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, gbogbo ẹ̀yin ọ̀tá alátakò ohun rere, àti ẹ̀yin àti gbogbo agbára yìí, èmi ò fẹ́ mẹ́ni tẹ̀ ń ṣe, tègún ni, ti èpè ni, ti májẹ̀mú ọ̀rọ̀ ni, ti aládùúgbò, ti aládùúgbò, èmi ò fẹ́ mẹ́ni tẹ̀ ń ṣe. Gbogbo ẹni tó bá ti pera ẹ̀ ní ọ̀tá ohun rere nínú ayé mi, gbogbo ẹni tó pera ẹ̀ ní ọ̀tá àṣeyọrí ohun rere nínú ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹni tẹ́ pera ní ọ̀tá alátakò ohun rere ayọ̀ nínú ayé mi, gbogbo ẹni tẹ́ pera ní anira adánudúró afogunjà nínú ayé mi ṣe, èmi ò fẹ́ bẹni tẹ́ ń ṣe ní orúkọ òkèjẹ, mi ò fẹ́ mọ ibi tẹ́ wà, orílẹ̀-èdè orúkọ kọ̀ọ̀kan mi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀ ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àtagbára yín ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àtagbára yín ẹ run dànù, àti ẹ̀yin àtagbára yín ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àtagbára yín ẹ run dànù. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá alátakò ohun rere àti àṣírí ayọ̀ ohun rere gbogbo, àní ní orúkọ Jésù Kristi, àní àti ẹ̀yin àtagbára yín ẹ run dànù. Èyí tó bá ti kọ́ nípa ọ̀rọ̀ àti fìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú Ọlọ́run wípé àní kí o sọ́mọ̀ sí wà láàyè ní orúkọ Jésù, àní ẹrù dànù, àti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo igi ìjọba ti so èso rere, a ó gé dànù, a sì wọ́n jù sọ àní àti ẹni gbogbo ẹni ṣòfò dànù ní orúkọ Jésù, àní ṣòfò dànù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo yẹn ọlọ́padà sọ́dọ̀ rẹ̀ fún ìjẹ́rìí agbára rẹ ní ọ̀tun ní òwúrọ̀ yìí, fún àṣepé iṣẹ́ ìgbà tó tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tún ké Olúwa, wàá tún mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ, wàá tún mọ́ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára, ìwà láàyè rẹ láti mọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ ní gbogbo ọ̀nà. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣà àtijọba rẹ láti mọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí, láti mọ̀ mú agbóhùn rẹ, láti mọ̀ mú agbilẹ̀ sí ní rere ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, gbogbo ògo yẹn láti mọ́ dá padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ ló ní, ìwọ ló tọ́ sí, àníkọ̀tọ̀ sẹ́nikẹ́ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fi rẹ fi gbẹ fún àṣepé ayọ̀ gbàlà ètò ṣe nínú ayé mi ní òwúrọ̀, fún àwọn ògo tuntun mìíràn tó ṣe nínú ayé mi lọ́wọ́, fún ìgbéga ọ̀tún ògo tuntun mìíràn tó tún mú dé bá ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ mi ṣe sọ́jọ́ dáadáa, wọ́n lè gbogbo pátá, àní àti èmi àti gbogbo àtàwọn àti gbogbo àti gbogbo àti wọ́n wà. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé, àtòbí ṣe bàbá gba ọpẹ́ àti ìyẹn, ètò pé ìwọ kò dẹ́kun àti mọ báyà olùkọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa pàdé, láti mọ súré, láti mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ ayé rẹ bàbá. Ìdí mo ṣe kéde ẹ̀kan sí Ọlọ́run àjùlọ ní orúkọ Jésù Kristi, ìwọ tó di gbogbo ògo, àìní orúkọ Jésù Kristi, ìwọ tó di gbogbo yẹn ní orúkọ Jésù Kristi, ẹ̀yà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba ìyìn lọ, àní ju bó ṣe gba ògo, àní láti rẹ̀ wá, yà tó mọ̀ gba ògo jù bẹ́ẹ̀ lọ, wá tó mọ̀ gba ìyìn jù bẹ́ẹ̀ lọ, wá tó mọ̀ jẹ́ agbára ju bó ṣe jẹ́ lọ, wá tó mọ̀ jẹ́ ìwádìí ju bó ṣe jẹ́ ìwádìí, jẹ́ kí gbogbo ògo tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Òṣìṣẹ́ Ọlọ́run alágbára tó gbé wọn gbàdúrà, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ láti mọ̀ sọ̀kalẹ̀ tí mo sọ̀kalẹ̀, láti mọ̀ darí wa, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ fi wà láàyè rẹ hàn ní ayé nìkankan wa, kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè rọ́ka gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ ayérayé o. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ.
Ọlọ́run mímọ́ kí lérò ká gbogbo ayé, àtóbi jù ó lọ la orúkọ rẹ̀. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, ayérayé bàbá fún mi nírànwọ́ rẹ̀. Ẹ̀rù jẹjẹ o kí lérò ká gbogbo ayé, Ọlọ́run ìyanu lọ́la orúkọ rẹ̀. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, gbogbo ògo yẹn ládàá padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ lọ́ba tó ń gba gbogbo ògo àti ìyìn. Ìwọ kò ti pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kò fi yẹn fèrè fèrè gbígbẹ. Bẹ́ẹ̀ ni láì àti láláì ìwọ kì yóò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì yóò fi ìyìn rẹ fèrè gbígbẹ lórí ayé ẹnikẹ́ni nínú wa. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ara rẹ àti iṣẹ́ àṣepé gbà lọ tún rere mìíràn tó tún ṣe láyé kankan, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó sọ̀rọ̀ wa dayọ̀. Kó tó di ọ̀la, kó tó di alẹ́ òní gangan, ẹ̀rí rere wa yóò ti tayọ jù bẹ́ẹ̀ lọ. Àṣepé ayọ̀ oríire ayọ̀ tọ́lọ̀ ti ṣe inú ayé wa, ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń bọ̀ wá, tí wọ́n ń bọ̀ wá, ó yá ní orúkọ Jésù Kristi, ó bẹ̀rẹ̀ sí ní farahàn ní ayé ẹnì kọ̀ọ̀kan wa báyìí. Gbogbo ojú bẹ̀rẹ̀ sí ní rí ògo Ọlọ́run nínú ayé wa, gbogbo ojú bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó wà bákan náà mọ́. Àní ó ti wọnú ògo, yóò tún mọ tún ògo bọ́nú ògo ṣe ni. Ó ti wọnú ògbéga, yóò tún mọ tún gbéga bọ́nú gbéga ṣe ni. Ẹ̀rí rere wa yóò sì mọ pọ̀ sí ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ mọ́ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè.
Àmín, àmín, àmín.